Ìṣẹ̀lẹ̀ ńlá méjì kọ̀ǹgbẹ́ mo mọ̀ wá fi fún yín lẹ́ni, ẹ máa fi kalẹ̀ sí kẹ́ ẹ wá wò ó. Arábìnrin kan rèé o, tó sì lọ di wípé ọkọ rẹ̀ ṣe bẹ́ẹ̀, ó lọ ṣaláìsí o. Ìlọ̀wọ́n aráalé ọkọ rẹ̀ wá gbé arákùnrin lọ sínú igbó o. Wọ́n lọ sí sínú igbó, ilé tí ọkọ rẹ̀ kọ́, wọn ò mà sí síbẹ̀. Wọ́n ní torí pé tí wọ́n bá lọ sin arákùnrin sínú ilé, wọn ò mà ní rílé ọ̀hún ta. Ọmọ mẹ́rin nìyàwó olóògbé mà bí fọlóògbé kó tó di kó ṣe bẹ́ẹ̀ ó papòdà. Lẹ́yìn òrẹ́yìn lọ́wọ́ aráalé rẹ̀ wá sọ wípé o ilé rẹ̀ tó kọ́ kalẹ̀, tó yẹ kí àwọn ọmọ àtìyàwó rẹ̀ tó fi kalẹ̀, tó yẹ kí wọ́n máa gbé, ni wọ́n sọ pé títà wọ́n máa ta lé ọ̀hún o, wípé ìyàwó rẹ̀ kò lẹ́tọ̀ọ́ láti gbénú ilé ọ̀hún. Ní wàhálà bá ṣẹlẹ̀. Irú wàhálà wo ló ṣẹlẹ̀? Kí ni ìyàwó rẹ̀ ṣe? Kí ni àwọn àjọ ọlọ́pàá tí wọ́n sọ fún ìyàwó rẹ̀ wípé kó lọ ṣe? Ẹ mà tètè wá fìkàlẹ̀ sí kẹ́ẹ̀tún wá wo ìṣẹ̀lẹ̀ ńlá yìí. Ọ̀rọ̀ ńlá ló mà jáde láti inú bẹ. Ó mà ti dogun láàrin ìyàwó olóògbé o àti àjọ àwọn ọlọ́pàá àti àwọn aráalé ọkọ tí wọ́n fẹ́ ta lé ọmọ wọn. Ọ̀rọ̀ ńlá mà lélẹ́yìí, ẹ mà fìkàlẹ̀ sí kẹ́ẹ̀tún wá gbọ́. Ìmí ìtúrẹ̀ o, arákùnrin kan mà ló ti rán àwọn ọmọ rẹ̀ méjì lọ sílùú Libya kó lọ ṣòwò nọ̀bì. Ẹ mà wá wo nǹkan tó wá ṣẹlẹ̀. Àwọn ọmọ méjì tó tún rán lọ sílùú Libya, lẹ́yìn ìgbà tí wọ́n dé ọ̀hún ni wọ́n mú kan lára àwọn ọmọ ọ̀hún o, ni wọ́n máa fi àdá sí lọ́wọ́, ni wọ́n sì sọ di mẹ̀kútúrú o. Wọ́n máa gé ọwọ́ arábìnrin mà ní. Eléyìí mà ṣojú mi kòrò, ó máa ń bẹ nínú fídíò bí wọ́n ṣe gé ọwọ́ arábìnrin. Ẹ mọ̀ wá wo bí wọ́n ṣe gé ọwọ́ arábìnrin kúrò ń bẹ lẹ́yìn ìgbà tí wọ́n lọ ṣe àṣemáṣe nílùú Libya. Ìkúnlẹ̀ abiyamọ o, níyà rẹ̀ wá pariwo síta wípé òun ò màmọ̀gbà tí ọkọ òun tó dìmọ̀ pẹ̀ pẹ̀lú àlè rẹ̀, tí wọ́n sì rán ọmọ rẹ̀ méjì lọ sílùú Libya kán lọ máa ṣèṣekúṣe lọ́hùn-ún o. Ìṣẹ̀lẹ̀ ńlá méjèèjì lẹ màmá fi kọ́gbọ́n tẹ́ ẹ fi mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ tún rí ẹ̀kọ́ tí ń mú jáde ńbẹ̀ o.
Ẹ káalẹ́ sà, Aláàjì.
Yes ma, a rí yín o.
Orúkọ tèmi ni Àyànṣínà Bísọ́lá.
Yes ma.
Ọmọ wá láti wá ké fún gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jọ̀, kán ṣàánú mi, kán gbà mí lọ́wọ́ àwọn ẹbí ọkọ mi. Ọkọ mi kú ní on the 28 oṣù tó kọjá yìí ló kú. So àwọn family.
On the 28 oṣù tó kọjá yìí?
Bẹ́ẹ̀ ni.
Kò tí ì pọ̀ṣù kan rẹ̀.
Kò tí ì pé.
Ó pọ̀ ní bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ má sọ̀rọ̀ yín.
Wọ́n á gbé òkú ọkọ mi, wọ́n lọ sí lẹ́yìn mi, lẹ́yìn àwọn ọmọ ẹ̀ tí mo bímọ mẹ́rin fún un. Wọ́n jẹ́ kí n rókù ọkọ mi, wọ́n jẹ́ kí n mọ ibi tí wọ́n sin sí, torí pé ìkan nínú àwọn àbúrò ẹ̀ gan ló sọ fún mi. Wọ́n jẹ́ kí n mọ̀, wọ́n pè mí. Ìyẹn ló sọ fún mi wípé wọ́n ní ọkọ mi kú o. A dẹ̀ ti sọ ìgbà tí mo dẹ̀ pé wọ́n, mo ní òkè pé kàtẹ́ wá sí orí site ẹ̀ níbí báyìí. Nǹkan tí a jọ sọ nìyẹn táwọn ọlọ́pàá ní pé ẹ ká ṣe nìyẹn, tó rọ́ ọlọ́pàá ní ọkọ mi. Wọ́n dẹ̀ ní ká mú date pé àwọn máa fún ní befit burial, but wọn ò ṣáà wá turn up. Mo dẹ̀ sọ fún wọn, àṣé gbogbo ọgbọ́n wípé torí àbúrò ọkọ mi yẹn ló wá sọ fún mi pé wọ́n fẹ́ ta ilé yẹn ni, òun ni ò ṣe jẹ́ kí wọ́n lè gbé wá sí ibẹ̀ wá sí pé tí òkú bá ti wà ní ibẹ̀ sódà wọn ò ní lè tà á, pé reason nìyẹn. Wọn fóònù ọkọ mi, ATM ẹ̀, ọwọ́ wọn ló wà. Àwọn ọlọ́pàá gan dẹ̀ ń sọ fún mi pé till date ni wọ́n san owó ẹ̀. Báwo ló ṣe jẹ́? Bo ni fóònù wà? Ta ló ń gba owó ẹ̀? Mo ní ọwọ́ wọn náà ló wà. Wọn ò release fóònù ọkọ mi, wọn ò release ATM ẹ̀, wọ́n ṣàmú gbogbo ẹ̀ sọ́wọ́. Wọn ò jẹ́ rọ́kọ mi, àwọn ò jẹ́ káwọn ọmọ ẹ̀, wọ́n jẹ́ kó bu yẹpẹ̀ lé lórí, and he's a gallant officer. Wọ́n jẹ́ kó ṣe yẹ kẹ́yìn fún ọkọ mi. Mo bímọ mẹ́rin fún àṣìṣe lọ́mọ láyé, wọn jẹ́ kí kankan, wọn jẹ́ kó da yẹ̀pẹ̀ lé lórí. Torí ẹ̀ mo ṣe wá kí fọmọ Nàìjíríà. Even ìgbà tí mo wá sí ìgbà tí mo wá sọ fún wọn, wọ́n dẹ̀ pé wọ́n lóòótọ́ pé kán má sin òkú o. Even wọ́n tún ní kán wá ní ìjọ Monday ní Àgídìgbò. Wọ́n ní tààrà Àgídìgbò tí ó sọ fún àwọn káwọn má sin òkú ọmọ àwọn, kò sí nǹkan tẹ́nìkan lè ṣe. Even ìyá ọkọ mi láti máa sọ pé òun lòun lòkú ọmọ òun, bó bá ṣe òun lòun ó ṣe é. Wọ́n jẹ́ rọ́pò ọkọ mi. Mi mọ bí tán sí ibi tí mi tiẹ̀ mọ̀ rárá rárá ni wọ́n gbé e lọ. So, torí ẹ̀ ni mo ṣe wá kí gbogbo ọmọ Nàìjíríà kan gbà mí o. Àṣìṣe bímọ mẹ́rin o, àṣìṣe bímọ mẹ́rin, wọ́n fẹ́ jogún gbogbo nǹkan tó ní. Mi ò tiẹ̀ wá wá àfta ògbó yẹn, ṣùgbọ́n báwọn ọmọ mi ṣe máa dá, táwọn ọmọ mi náà ní ṣe ẹrú ẹgbẹ́ wọn, tí màá fi rówó, tí màá fi tọ́jú àwọn ọmọ mi. Ọmọ mẹ́rin làṣìṣe dá sí mi láyà. Láti 2018 náà ni mo ti bẹ̀rẹ̀ tí mo ti kò mọ. Ìgbà táre ò yá, èmi náà ni mo lọ gbé.
Kódà àwọn àbúrò mi méjì ló tẹ̀lé mi. Àbúrò mi tó wà ní Edo State ìyẹn gan ló bá mi gbé lọ sí hospital kí yẹn tó wá pè mí, tí mo tún wá lọ gbé, tí mo tọ́jú ẹ̀. Mo tún gbé wá sílùú Ìbàdàn bí ìbàyìí tí mo tún tọ́jú ẹ̀ tá rẹ̀ yá. Kí ló tún padà sọ́dọ̀ wọn sí? Àtìgbà yẹn ni ó tún ti bẹ̀rẹ̀ o. Ẹ wò ó, torí ẹ̀ ni mo ṣe wá o. Alájẹ́, ẹ gbà mí o. Ẹ gbà mí, wọ́n fẹ́ fìyà jẹ mí.
Ńbo lẹ ti wá?
Láti Olómi Academy nílùú Ìbàdàn bí báyìí ni mo wà.
Thank God mo lè understand bí language yín bẹ́ẹ̀ yẹn. Ìyàwó mélòó lọkọ yín ní?
Èmi nìkan lọ sì fẹ́, kò fẹ́ lómi.
Ẹ̀yin àti ọkọ yín àti ta ní gbé kó tó kú?
Èmi àtọkọ mi là ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó ra site síbàdàn bí báyìí, so òun lèmi àti ẹ̀ wá decide. Then àwọn ọmọ tó rọ́lọ́pàá ní bó ṣe ń transfer ẹ̀ káàkiri, ó affect education àwọn ọmọ. Wá decide pé kémi wà ń bí báyìí so that kí lè máa mójútó àwọn ọmọdé pẹ̀lú site. Àtìgbà lòun Edo State ló dẹ̀ ti ń serve. Ìbàdàn bí báyìí ló wà tẹ́lẹ̀ kó tó transfer lọ sí Edo State. Ibẹ̀ náà dẹ̀ lájọ wa kó tó di pé mo wá wálé. So ìgbà tí mo wá wà níbí àti ìgbà yẹn náà ló ti ṣe kinní. Tí ń bá pè báyìí, ó lè ní ẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn parent òun, kinní kan, ó lè ní òun lọ special duty. Àtìgbà yẹn ni mo ṣáà ti ń try, but mi ò fẹ́ dà àwọn ọmọ mi sílẹ̀. Wọ́n á ní ìyá òun ní kóun lọ fẹ́ obìnrin míì tó máa bí ọkùnrin fún òun. Obìnrin ni àwọn ọmọ tèmi, obìnrin ni mò ń bí jọ. Nǹkan kan gbọ́ challenges yẹn ni mò ń face, but I don't want to leave my children because mo mọ̀ pé wọn ò lè bá mi take care, because mi lè fa àwọn ọmọ mi ṣeré ni mo ṣáà fi ń manage tí mo fi ń dá gbogbo ẹ̀ ṣe. Ìgbà táre òde ìyá wọn pè mí, I don't, because of that mo tún ní láti ti lọ sí Edo State tí mo tún lọ gbé, mo gbé lọ sọ́dọ̀ àwọn ìyá ẹ̀. Kódà mo gbẹ́ bọ́dọ̀ wò, a gbé lọ sí ọ̀dọ̀ Olúwo Mọdákẹ́kẹ́, ibẹ̀ láti lọ tọ́jú ẹ̀. Ìgbà tí mo tún tọ́jú ẹ̀ díẹ̀, tí mo rí i pé ó tún ṣe díẹ̀, mo tún gbé wá síbàdàn bí báyìí. Àwọn ọ̀rẹ́ mẹ́ta, àwọn yẹn tiẹ̀ wá, táwọn náà wá kí tẹ́pọ́dọ̀ mi náà ni wọ́n ti wá kí mi nǹkan kan báyẹn tí wọ́n rí. Mo ṣáà take care, ó dẹ̀ wà bẹ́ẹ̀ bọ́. Bó ṣe wá lọ later, ó kàn díjọ́ kan náà ni ló kàn tún dé ni. Ó kàn dé, ó wọlé, ó dẹ̀ wá lọ gbé ìwé ilẹ̀. Mo ṣáà rí pé ó receive call pé òun ti gbé. Ah, bí mo ṣe wá tilẹ̀kùn nìyẹn láti iwájú. Mo wá lọ sí police station, mo wá lọ sí Sanyo, mo lọ sọ fún DPO tó wà ń bẹ̀. Mo ṣáà explain fún wọn, wọ́n tẹ̀lé mi wálé, wọ́n wá mú wọ́n wá lọ sí DPO office, aṣáà lọ settle ẹ̀. Ìgbà tí wọ́n rí i pé kò fẹ́ gbà, pé kí ló fẹ́ ṣe, ó lóun fẹ́ lọ ta ni. Wọ́n wá gbé wa lọ sí provost office ní Ẹlẹ́yẹlé, wọ́n transfer case yẹn lọ. Aṣáà lọ, àwọn náà bá sọ̀rọ̀ pé à ó dájú ọmọ mẹ́rin, àwọn ọmọbìnrin try ò bá nílé ọkọ mi, ò túbà tó tún káwọn ọmọ yẹn kiri. Wọ́n ṣàwà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i. Ibẹ̀ náà ni ọlọ́pàá yẹn náà ti ń confirm pé nínú mọ́tò náà ló ń pè wọ́n, torí wọ́n tún pè nínú mọ́tò ẹ̀ ló ṣe o ti gbé ẹ̀, òun ti gbé tẹ́lẹ̀, àmọ́ ọlọ́pàá yẹn ti gbàwé ilẹ̀ yẹn lọ́wọ́ òun. So ní àwọn ọlọ́pàá yẹn fọwọ́ wò pé there is somebody tó ń push ẹ̀ pé kó lọ ta kínní ẹ̀. Báwo ni wàá ṣe ta property ẹ̀? Ṣé onílé mi síbòmí ni? Ó ní rárá o. Wáyé tó ṣe máa wá tà tó lọ́mọ mẹ́rin àti ìyàwó? Wọn á fún wa ní 3 months pé tí kò máa ṣe dáadáa padà. Ìgbà ó dẹ̀ tún ṣe dáadáa fún mi, ó sọ fún mi pé ìyá òun ni kinní kan kinní kan, òun ò mọ̀ nǹkan tóun fẹ́ ṣe sí, kí n má bínú. Kódà ó tún ra drink fẹ́mi àtàbúrò mi tá a jọ lọ pé à kí ni mo fẹ́ jẹ, but òun sọ fún wọn pé òun ò lè pa, òun ò lè sùn ọ̀dọ̀ mi lẹ́ni o. Ló ṣàtúwá lọ, ó ṣàtún send owó sí mi ní oṣù yẹn. Nígbà tó ṣù parí, at the end of it, mi ṣàtúgbọ̀n kankan mọ́ tán tó tún wá pè mí ègé wípé ara ẹ̀ ò yá. But last last discussion wa, ìgbà tí mo pè é, wọ́n gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ló ti sọ fún mi pé wọ́n ti gbé òun kúrò ní ilé ibi tí òun wà. Níbo ló wà? Ó wá sọ wọ́n ní à pé kò sówó kan ní ọwọ́ mi ń sin àwọn ọmọ ẹ̀gbọ́n ò sì jẹun ló wọ́n ní. Ó dẹ̀ pí ti pé à òun máa sọ fún Mutiu pé kó wá bá mi, ìyẹn àbúrò ẹ̀, pé kó bá mi send owó káwọn ọmọ òun lè fi rí oúnjẹ jẹ. Mo wá ní òkè ń bo lo wà, kán tiẹ̀ bá mi gbé e wá sí Ìbàdàn, pé owó yẹn, ìgbà tówó ti wà lọ́wọ́ wọn yẹn, kán fi gbé e wá sí Ìbàdàn bíbẹ̀, bó ṣe orí òkè, bó ṣe anywhere. Ó bá tún ní ẹ wọ́n ṣàgbá fóònù lọ́wọ́ ẹ̀, wọn wá jẹ́ kó lè ra tó ró fẹ́. Wọ́n mo ṣàǹgbọ́ tó ń sọ fún mi pé à ẹ bá mi gbé fún, mo sì fẹ́ báyàwó mi sọ̀rọ̀, mo sì fẹ́ lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ. Wọ́n ṣàpá fóònù yẹn níjọ́ yẹn.
Ọmọ ìlú wo lòun?
Ọmọ Ọ̀ṣun State ni.
Níbo lọ́sùn?
Wọ́n ní ìyá ní ìrè làwọn, ṣùgbọ́n gáràjì ọlọ́dẹ ní Ọdẹ́mú ìwá, ibẹ̀ ní village wọn, ibẹ̀ ní daddy ẹ̀kọ́ lé sí, ibẹ̀ náà ní oko wọn wà, ibẹ̀ lèmi ti lọ fẹ́ wọn.
Níbo kí ló tẹ gbókù ọkọ, kí ló tẹ gbé ọkọ yín tára ẹ̀ ò yá lọ bá àwọn parent ẹ̀?
No, àti bíṣẹ́ Ni a ti Èmi, àbúrò ẹ̀ àtèmi la jọ lọ, so àwọn dẹ̀ ní ká máa gbé bọ̀ ní ọ̀dọ̀ àwọn.
Ní láti gbé lọ. Bẹ́ẹ̀ lẹ lọ gbé. Ok.
Mo dẹ̀ accept.
tán bá tọ́jú ẹ̀ mọ́ Wọ́n irú sickness wo ló ní?
Ó kọ́kọ́ ní partial stroke.
Ló nígbà yẹn, but mo tọ́jú ẹ̀, Ọlọ́run dẹ̀ gbàkóso. But ó wá dùn pé mo wá surprise pé wọ́n tún ní Arámọ̀kọ Èkìtì kan ló kú sí ibẹ̀. Òdẹ̀ kì í ṣèlú ẹ̀, wọn ò ní family bẹ́ẹ̀, wọn ò ní kankan. Is from Ọ̀ṣun State, ó dẹ̀ serve ní Edo State. How come tó tún jẹ́ pé ibẹ̀ yẹn ni ó lọ kú sí? Even wọn tẹ̀ jẹ́ kí n mọ anything about him.
Do you have support of àwọn ọlọ́pàá?
Yes, ìgbà tó kú, mo pe, mo contact division tó ti ń
As in with bó ṣe ń tó ń go through yìí, so ní support àwọn ọlọ́pàá?
Mo explain fún wọn, but nǹkan tó decide ni pé káwa family ká mú date ni wọ́n sọ, but wọ́n fún wọn ní feedback.
Ṣé wọ́n ní hearse, No. Nígbà táwọn family dọwọ́ rú bọ́n ṣe dọwọ́, because àwa ti gba feedback látọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Okay, sir.
Àwọn ọlọ́pàá jẹ́ kó yé wa pé agreement àwọn ó ní pé ọkọ ẹ̀, àwọn á fún ní befitting burial. Sọ pé àwọn náà wà ń bẹ̀, wọ́n máa ń yìnbọn tí wọ́n bá sì kú ọlọ́pàá, wọ́n yìnbọn sókè kàùkàù, àwọn yóò fi mọ̀ pé ọlọ́pàá ló kú. Gbogbo yẹn, wọ́n ní àwọn ò mọ̀gbà tí wọ́n sin ín mọ́, they are not aware débi pé wọ́n tiẹ̀ fún ní befitting burial kankan. Now, nígbà tí wọ́n ti wá sin ọkọ ẹ̀ ń sìn, tí àwọn family ti ń ṣe bọ́n ṣe ń ṣe, ǹjọ́ ó yọjú sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn pé ní táwọn family ń ṣe ní báyìí o, báyìí báyìí o, ṣé o ní wọ́n ní oní hearse wọn?
I called them. Mo sì ní nọ́mbà wọn gan lọ́wọ́. Mo pè wọ́n, mo pè mo even mo pe police station Aramọkọ tó kú sí ẹ̀, mo pe DPO bẹ̀, mo pe division tó wà ní Igobazua, torí bẹ́ẹ̀ ló ti serve, tèmi náà dẹ̀ gbé bẹ́ẹ̀. Mo pè wọ́n, mo pe headquarter, mo pe admin officer wọn.
What's your qualification, ma?
NCE, sir.
Well, mo láì wẹ́ ṣe ń sọ̀rọ̀.
Thank you, sir.
School tún pass through yín lẹ́yìn tẹ́ pass through school, that's fine. Kò sí nǹkan tí marriage ò lè sọ yàn dà. Ó jẹ́ pé professor ní ibẹ̀ ṣe wà yìí, ntọ́ bá yín, ìtọ́ bá bá yín, bẹ́ẹ̀ sì máa ṣe náà lẹ́ ń ṣe, torí marriage a máa dáṣọ míì fún yàn yàtọ̀ sásọ ọgbà téèyàn wà lọ́mọge. Marriage ó dáṣọ míì fún yàn. So ibi tí yàn bá ti wá lọ́kọ, ó wá máa ṣe, ó máa ń sọ a lot of things nípa èèyàn lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn family ọkọ yín ò gbé Ìbàdàn rárá?
Wọn ò gbé Ìbàdàn, sir.
Ìlú tán ń gbé nìyẹn?
Bẹ́ẹ̀ ni, sir.
Mi ní fẹ́ kẹ́ ẹ sun ẹkún mọ́ o, torí mi ní pè wọ́n mọ́. Wọ́n ti sọ ọmọ wọn bá ṣe fẹ́ ṣe, ọmọ wọn náà sì ṣera rẹ̀ bẹ́ẹ̀ kó tó kú, torí pé kó tó kú lẹ̀ ti jọ wà pọ̀ dáadáa mọ́. Yes or no? Ó lè jẹ́ àwọn náà fà á o, ó lè jẹ́ lómi lọ́fà o, ó lè jẹ́ nǹkan kan o, but nǹkan ti wrong kó tó di pọkọ yín kú. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ ẹ gbà bẹ́ẹ̀?
Oṣù tani náà lọ lọ́rọ̀ ọmọ ọkùnrin dé, ó ní wọ́n ní kó ń lọ fẹ́ yàwó mi, kò dẹ̀ fẹ́ yàwó ọ̀nà.
Ẹ assurance wo lẹ ní?
Bó dẹ̀ ń pè mí.
Assurance wo lẹ ní pé ọ̀fẹ́ yàwó ọ̀nà?
Torí ńgbà tí mo lọ, èmi náà ni mo lọ gbé, èmi náà ni wọ́n pè, èmi náà ni wọ́n mọ̀ mọ́.
Ẹ tún máa sọ lọ.
Èmi náà ni mo lọ tí mo take care.
Ta ló sọ fún yín pé ẹnìkan kan ò bú yèèpẹ̀? Ta ló sọ fún yín pé ọmọ kankan ò bú yèèpẹ̀ sí lórí? Ṣé wọ́n fi fọ́tò gbà tán sí yàn yìí?
Wọ́n fi òun náà, mi ì mọ̀ anything.
Èèyàn yín kankan wà ń bẹ̀?
Kò séèyàn mi ń bẹ̀, wọ́n jẹ́ kí n mọ̀.
Dey play. Ó ti Azeez ti lọ. Tẹ́ ẹ bá ríbi tán sí ẹ̀ ní sunjẹ bó ṣe wà, àwọn ẹbí ẹ̀ iná ṣeun àtò náà fúnra rẹ̀ value tó fún ọmọ obìnrin ní òfin rí befitting burial yẹn. You don't get it. Tọ́mọ obìnrin bá nítumọ̀ lójú ẹ̀, tó bá mọ̀ pé obìnrin ní Dora Akunyili àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, obìnrin ní Jùmọ̀kẹ́ Akínjídé, obìnrin ní Ngozi Okonjo-Iweala àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá mọ̀ pé obìnrin ni wọ́n, kò sẹ́ni tó lè gba tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ àti family ẹ̀ bẹ́ẹ̀ yẹn, nítorí pé wọ́n jóbìnrin. Àwọn family ọkọ rẹ̀ ti gbà lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ kó tó kú. Bridge ti, I mean, gap ti wà láàrin yín. Wọ́n ti create gap tó wide gan. Àwọn olókùn tán dictate fún bí ó ṣe ṣàyẹ ọ̀dọ́ tí yín ti di part time. Ó ti di ìgbà míì tó bá wà gan máa yọ wá ni, by fire by force ní fi ń wá. Wọ́n ti fi ọ́ pa yín tì. You are no more recognized kó tó kú. Now this is it. N táwa ṣe wá kú, ṣùgbọ́n àní sọ láfẹ́fẹ́. Ṣé they have the corpse of Azeez? Wọ́n ti sin wọ́n sí bí wọ́n ṣe ṣe. Ẹ jẹ́ wọ́n máa jòkú ẹ̀, ẹ filẹ̀ fún wọn, má yọ̀rọ̀ ẹlẹ́nu pa rẹ̀ mọ́. Ọmọ mẹ́rin àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Èyí tó dàgbà jù náà, àwọn ọmọ ọdún mélòó ni?
Ètò dàgbà jù, over 18 years.
Over 18 years. Ogun yẹn ni ọwọ́ ajá wa àti wọ́n jọ mú nǹkan lẹ̀.
Ká mú nǹkan lẹ̀ lórí ẹ̀tọ́ ọkọ rẹ̀ tó yẹ káwọn ọlọ́pàá san fún. Ká mú nǹkan lẹ̀ lórí bí salary tí wọ́n lè gba salary náà.
Ọwọ́ wọn ló wà.
Ó ń wo account bọ̀bọ́ yẹn, wọ́n ń lo ATM.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ̀ ti máa gba PIN ẹ̀ kó tó kú gan.
Àwọn náà wọ́n ti control ẹ̀ tẹ́lẹ̀ kó tó kú.
Tá fine. Ká mú nǹkan lẹ̀ lórí bí wọ́n tiẹ̀ ti kọ́kọ́ stop salary yẹn, àbí bá ṣe bí báǹkì ó ṣe stop release owó for anybody tí wọ́n kọ́kọ́ freeze account ẹ̀. Ká mú nǹkan lẹ̀ lórí yẹn, kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí bó ṣe gbẹ̀tọ́ ọkọ rẹ̀. Ká dẹ̀ mú nǹkan lẹ̀ lórí ilé tọkọ rẹ̀ ń kọ́ lọ́wọ́. Ká gba ẹ̀tọ́ òfin, ká gba òfin tí ó sọ dé èèwọ̀ fún wọn láti wá claim ownership ilé yẹn tó bá ti pé torí tí wọ́n ẹ bá wọn lókù ẹ já wo jẹ́ ètò kù mbẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ àwọn ọmọ. Ìní sọ jù bá ń lọ lórí afẹ́fẹ́ mí ni pé wọ́n, I will not call them, torí bẹ́ẹ̀ rà bá fi ni pé gi àá fi pelẹ̀. Wọ́n láwọn ò móríyọmí, Oríyọmí ò sì ní bá wọn jà tí wọ́n ò fi mẹ́tí ń jó Oríyọmí. Níbo lẹni ẹ ń gbé?
Ọ̀ṣun ni wọ́n gbé.
Níbo lọ́sùn?
Gáràjì ọlọ́dẹ.
Gáràjì bóòlù yóò sì máa gbé gáràjì ọlọ́dẹ tí ó jìnnà sífẹ̀ tí ó lòun ò móríyọmí. Àgídìgbò lẹ dákọ ni ó yẹ kẹ́ ẹ dákọ Oríyọmí má gídìgbò ìfẹ́ móríyọmí àbí gáràjì ọlọ́dẹ ò jìnnà sífẹ̀ ẹ bọ́nà Òǹdó ni Òǹdó ga gbọ́dọ̀ pọ̀ ò móríyọmí. Ẹ mọ̀ wọ́rì ká bá wọn jà o. Nígbà tí wọ́n bá rí i pé ebóbìnrin nìkan àtàwọn ọmọ rẹ̀ ni, bó o la ṣe wá ń dé gbogbo ibi tá à ń bọ́ wẹ̀ ń bẹ̀ báyìí tó wá lágbára jù wá lọ, wọ́n wà àwọn àmọ́ rán wọn létí pé Oríyọmí tẹ̀lé mọ̀ ẹjọ́ ni ó ti tẹ̀lé ìyàwó ọmọ yín wá. Dídé wọ́n lọ fúnra rẹ̀, dídé kára ó le.
Ó dúpẹ́ o.
Ẹ káalẹ́ madam, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́ àlàyé.
Ee, eléyìí lágbára o, eléyìí lágbára o. Ọkùnrin kan fẹ́ ìyàwó méjì, ṣùgbọ́n ìyàwó tó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ó dàbí ìyá tó bí ìyálé. Ẹ kò gbọ́dọ̀ pé lóko torí pé ẹgbẹ́ ìyá rẹ̀ ni. Àwọn ọmọ ìyálé ń bó ṣe kéré tóun àtọkọ àtìyàwó tuntun, wọ́n sì kó méjì nínú àwọn ọmọ ìyálé, wọ́n sì jù wọ́n sí Libya pé ìwọ ọmọ ìyàwó tó wà Libya, àwọn ọmọ ọkùnrin ni wọ́n àbóbìnrin?
Obìnrin làwọn méjèèjì.
Àwọn ọmọ tó ń bẹ̀rẹ̀ ń jò ní pé ọfẹ́ máa fi ṣòwò nàbì ó rèé o, Abú ọ máa fi ń ṣòwò nàbì kọ́ máa mẹ́ẹ̀kì owó ṣúgà mọ̀ já o. Nìyálé bá sunkún pé ẹ̀ wá gbà mí, ọmọ òun dà wọ́n lò lè rọ́mọ rẹ̀, tó bá fẹ́ rọ́mọ rẹ̀ àbí kó lọ mú six point 6.4 million wá ilé ìrọ́mọ rẹ̀ o.
4 million.
Irọ́ ti pọ̀ jù. Ẹ bá ń gbé ní tí máa tẹ̀sí ẹ tí bá ń parọ́ kó lè lọ ọ̀dọ̀ yá yìí. Ọyẹ ẹ sọ, ẹyẹ tún sọ.
Orúkọ mi ni Bukola Taofik Alabi àti ìyá Àmọ̀kẹ́ tó ń ta ọtí lójú irin. Wọ́n fọpọlọ kó ọmọ mi Ikimoti àtàìṣà. Wọ́n ló ń lọ ka school ní Dubai. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ǹgbà tí màá gẹ̀ẹ́tì ni pé mo rí pé Libya ni wọ́n ká ọmọ mi méjèèjì lọ.
Dubai kí ni? Dubai tí wọ́n ṣẹ̀ṣẹ̀ release wa, Dubai tí wọ́n ti túgàjà.
Ìmọ̀ tí wọ́n fura lọ́hùn wípé ìyàwó tó fẹ́ lé mi, ọmọ rẹ̀ ló wà ní Libya tó ń fún àwọn ọmọ ṣòwò ẹrú ló ká àwọn ọmọ mi lọ fún.
Ọ̀dọ̀ àwọn ọmọ ìyàwó tó fẹ́ lé yín ní Libya inú ọkọ ọmọ yín lọ.
Bẹ́ẹ̀ ni Alhaji. Ńgbà tó dínú oṣù on the 20 oṣù kẹjọ, ọkọ mi wọlé wá, ó kọ déètì sára kàlẹ́ndà pé ọjọ́ ìbànújẹ́ ẹ̀hún. Mo pè é, mo ní kí ni ìtumọ̀ ń tẹ́ ẹ̀kọ́ yìí? Nǹkan kò gbọ́dọ̀ sa àwọn ọmọ mi o, bàbá Aisha. Ó ní òsì nǹkan. Àṣé wọ́n ti gé kan lọ́wọ́ náà àwọn ọmọ yẹn.
Ah! Inú àwọn ọmọ yín?
Wọ́n ti gé first one mi lọ́wọ́ Aisha.
Níbo lọkọ yín ń gbé?
Ojú ni Àkóbọ̀ lọ́dọ̀ ìyá Àmọ̀kẹ́ ló wà.
Níbo wọ́n ti gé ọmọ yín lọ́wọ́?
Ní Libya ni wọ́n ti gé lọ́wọ́ o.
Ah! Fẹ́mi, Fẹ́mi, ah, NAPTIP, ẹ̀yin ọlọ́pàá, anti-kidnapping, commissioner of police, commissioner of women affairs, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wá ìṣá o. Ọmọ kan lápá ni wọn ò gé lọ́wọ́.
Ah, Alhaji, wọ́n ti gé ni o. Wọ́n hospital ló wà bí tẹ́ ń wò yẹn. Wọ́n gé ni, wọ́n gé lọ́rùn ọwọ́, wọ́n tún gé ń bí.
Ẹ sọ pé wọ́n gé ni?
Wọ́n gé ni, Alhaji.
Ah! Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó rèé o, ó rèé o, ó rèé lójú ìwòran àgídìgbò yìí o, wọn ò tún ríru eléyìí rí o. Ha! Ee ee ee, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Libya o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Libya lọ́wọ́lọ́wọ́.
Mi wà lọ́sípítù nígbà tí wọ́n tú ọwọ́ yẹn rè.
Ìgbà tí wọ́n tú ọwọ́ ni ẹjẹ́ rí. I have to be sure pé wọ́n gé lóòótọ́ ni, kọ́mọ̀ jẹ́ pé ọmọ ń kẹ̀rọ̀ lápá lẹ̀ pé ẹ gé ọwọ́ ẹ̀. Ee, ọmọ ìrọ́ lápá ni.
Aláàjì, wọ́n gé lọ́wọ́ ni o.
Ah,
Wọ́n gé lọ́rùn ọwọ́, wọ́n tún gé ń bí.
Ìbọ̀wọ̀ ẹ̀ ni wọ́n fi nǹkan sí yìí.
Ah. Aláàjì, tẹ̀ ti rí i pé wọ́n gé ọmọ yẹn lọ́wọ́ ni.
Ẹ̀ tí ì rí.
Ẹ wò dáadáa.
Ní ọwọ́ ọ̀run ọwọ́ ẹ̀ nìyí.
Ẹ tún wò lọ́nà kejì.
Ẹ jẹ́ ń wò lọ́nà kejì. Ọ̀nà kan mo tí ì rí, ẹ bá ń wọ́nà kejì o.
Ó yẹ gbé wá.
Kí ló lè ṣe ń Libya tí wọ́n ègún ọwọ́ rẹ̀?
Wọ́n ní woman yẹn send voice note sí mi pé òun ò lè send ẹ̀ sí mi bó ṣe kọ́kọ́ ṣẹlẹ̀, pé torí àbíamọ lòun náà, wípé ó kọ́kọ́ sọ fún mi pé èyìnbó òun dẹ̀ ló sọ fún mi nínú voice note ẹ̀. Gbọ̀gbọ̀n táwọn àti mi wá tẹ̀nu dáadáa, wọ́n kọ́kọ́ ní engine machine Indomie ló lọ lọ́wọ́.
Ẹ jọ, ó dàbí pé ọwọ́ yẹn wọ́n ti rán mọ́
Ẹ wọ́n jọ ẹ̀ sẹ́ni pé kò jọ ìtàn lókè.
Wọ́n jọ ẹ̀ ní lóòótọ́.
Bẹ́ẹ̀ ni Aláàjì, ẹ̀yẹ̀ wò, wọ́n jọ ìrẹ̀ níbọ̀, kò lè jọ ìmọ̀ rárá bó ṣe máa dúró rè.
Níbi tí wọ́n ti jọ ẹ̀ ni wọ́n ń ṣe kíní sí yẹn.
Ǹgbẹ̀ náà fi nǹkan sí yẹn.
Ha. Ah, ẹ̀rí pọ́wọ́ yẹn ò ṣe dáadáa lóòótọ́.
Kò ṣe dáadáa. Gbọ́ ọmọ Nàìjíríà, gbà mí o, wọ́n ti gbé ọmọ mi lọ́wọ́, ti sọ̀dọ̀ aláàbọ̀ ara fún mi.
Ah. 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 Ọwọ́ yẹn ò ṣeé ṣe.
Kò ṣeé ṣẹ́ o, bó ṣe gan rè, kò ṣeé ṣẹ́ rárá.
Ó náà mò ń wò bí i. Ah, èèbò gan ni. Ọyá o, kèé sí obìnrin yìí gangan ni ọkọ sọ fún o. So ohun ọkọ wà níbí, kò sí níbí. Ọyá mọ́gàjì, kí lọkọ ìyàwó sọ fún ọ? Hey, kí ni bàbá Aisha sọ fún ọ? Bàbá Aisha tó gbé ìyá agbá lérí ọmọ ẹgbá, bàbá Aisha tó gbé girama lérí ìyàwó ẹ̀ gangan, tí wọ́n tún wá fi ọmọ ìyàwó méjèèjì tí wọ́n fi ṣèènì fún ọmọ ìyáálé tó ti bí síbì kan tó wà ní Libya. Ọ̀ya.
Bàbá Aisha, wọ́n ní àwọn ò fẹ́ jẹ́ kí wàhálà ó pa obìnrin yìí, làwọn fi ní kí àwọn ọmọ yẹn ó lọ ṣiṣẹ́ kan lè máa rówó tí wọ́n fi máa tọ́jú wọn.
Ní Libya.
Ní Libya. Àwa pe obìnrin tó wà ní Libya, òun ló wá ní ẹjọ́ obìnrin ti pọ̀ jù, tó bá fẹ́ rí ọmọ rẹ̀ gangan, owó tóun fi kó wọn wọlé àti gbogbo nǹkan tí wọ́n, owó tóun ti ná lórí wọn, kó lọ mú ₦6.4 million wá.
Ọ sọ fún wọn gangan.
Èmi gangan ló sọ fún.
Tó tí Tí adé Mẹ́kà sì wà lórí ẹ.
wà ní Libya. Ah ah.
Ó rí ọba ìgbà tí ń sọ.
Gbogbo orí bí mo ṣe rí lẹ́nìí ni.
Àga sẹ̀ríìfù kọ́ lórí rẹ̀ yìí tó gbé tó gbẹ́rù yìí.
Pátápátá, ń tan náà.
Sábàkà ní lórí rẹ̀ yìí. Ẹ̀yìn èyí tún ní tan náà yìí.
Tí mo tó tàn ẹ́.
Pẹ̀lú tó tún dàbọ̀ ọ̀run náà. Pẹ̀lú jàlámíà tó ṣe ní yambálàṣì àbí.
Yambálàṣì ni. Yeah.
Ó sì sọ fún ọba òun.
Ó sọ fún mi, mo ní èló lẹ pé, ó ní 6.4 million pé kó lọ wá tó bá fẹ́ ra ọmọ rẹ̀ méjèèjì.
Ah! Kọ́ lọ wá 6.4 million.
Mo ní eléyìí bo ni ó ti rí 6.4 million, 200,000 só ní.
So tí ọba ti ní 6.4 million.
Kò lè rọ́mọ.
Kò ní rọ́mọ ẹ̀.
Ó lóun kò lè rọ́mọ.
Ah, Naija, Naija, wọ́n mú mi rántí orin kan lónìí. Ẹ̀jẹ̀ àwálé, èmi àwálé, ìwọ àwálé, kájọ wá tún ṣe àgbájọ wá kára mi sọ̀yà o. Ẹ̀jẹ̀ wá wálé. Naija báwo?
Nàìjà tó lé mú, Nàìjà tó ṣe pé kò sómi,
Kò sómi, títí ọ̀dà kò sẹ̀dún sí security o. Wọ́n ní ká wálé. Nàìjà tó ṣe pé ìyàwó kọ́mọ ìyálé lọ́mọ ẹ̀ o tó wà ní Libya o kan fi ṣòwò ẹrú wọ́n ní ká wálé.
kò máa dá.
Ah, ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ burúkú ohun ẹ̀rín tí n bá sọ bọ́rọ̀ yìí ṣe dùn mí tó àti implication rẹ̀ àti táwọn ọmọbìnrin ń go through báyìí báyìí ní Libya, yóò ní depression. Àfi kí n palẹ́rìn, àfi kí n mọ̀ dákun tí ń ṣe iná jẹ́ kí n mọ̀ sọ̀rọ̀ bí mo ṣe ń ṣe wọn. Ló jẹ́ mọ́ fi ṣàwádà ó. Nǹkan burúkú tó lágbára ni o. Ọmọ mélòó lẹ bí mà?
Mẹ́rin.
Méjì tó kù ńkọ́?
Ó wà lọ́dọ̀ mi.
Méjì tó wà lọ́dọ̀ Ràdá Aisha iná fi ránṣẹ́ òun.
Ara o, ó kù kékeré lọ́dọ̀ mi, ọkùnrin kan, obìnrin kan.
Ah, àní méjì tí wọ́n fi ránṣẹ́ òun ètò wà lọ́wọ́ wọn ni.
Ara o.
Ọ̀dọ̀ rẹ̀ náà ní gbé.
Obìnrin àgbà méjì ló wà lọ́dọ̀ wọn.
Ọ̀dọ̀ yín náà wọ́n ti wá kó.
Ọ̀dọ̀ mi náà ti wá kó wọn o. Ọ̀dọ̀ mi náà ti kó wọn o.
Ah!
Ìyá Daddy Aisha, tá a là ń pè ní Daddy Aisha yìí gan?
Taofiki ni o, Taofiki Alábí.
Iṣẹ́ kí n Tàòfíkì Àlàbí ṣe?
Mọ́tò ní wà lójú rẹ̀ Àkóbọ̀.
Ah! Tommy, Mr Tommy, PMS chairman, ojú ìwọ́rú ọkọ̀ wọn ní wà?
Mẹ́kúrà ní wà o, ṣùgbọ́n ìyá àmọ̀ kí òjò ṣiṣẹ́ wọn báyìí o.
Oh.
Wọ́n jọ ń tọ́tí ni. Kò ṣiṣẹ́ kankan mọ́.
Mo rò pé sì ń wa mọ́tò ni.
Kò wà mọ́ o.
Tọ́mì bàbá ń gbé débi lọ́lọ́ ọ̀rẹ́ mi ọba ń gbé.
Kò wà mọ́ o.
Ìyá Àmọ̀kẹ́ ọ̀rẹ́ o, ó ti mu tí yó náà.
Òun ni, òun ni, òun ni.
Ó ti mu tí ojú ìpọ́n náà, ó ti mu tí yó, ti load, ó load èrò láì gbọ́pọ̀. Ẹ wá wojú Tàòfíkì o, ọmọ Nàìjíríà, Tàòfíkì kíni?
Alábí.
Ẹ wá wojú Tàòfíkì Àlàbí o, ọmọ Nàìjíríà, ọmọ agboolé ibo ni?
Ọmọ agboolé Ìfọ́n lọ́ba dá.
Lógùn State.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ ní gbé Ọ̀ṣun ni.
Ọ̀ṣun ni, ọmọ Ọ̀ṣun ni.
Ọmọ Ọ̀ṣun ni Fẹ́mi Babalọ́lá. Ìmọ̀ lọ́sùn.
Lọ́ba dá.
Ọba dá, ọmọ agboolé Ìfọ́n lọ́ba dá, ń bo ní gbé Ìbàdàn?
Ojú rẹ̀ Àkóbọ̀ lòun àti ìyá Àmọ̀kẹ́ jọ ń gbé.
Ojú ni Àkóbọ̀ lòun àti ìyá Àmọ̀kẹ́ ọlọ́tí jọ ń gbé. Ìyá Àmọ̀kẹ́ ọlọ́tí, ìmọ̀ ni ìyá Àmọ̀kẹ́ ti ń tọ́tí káwọn èèyàn ó lè sọ́ra fọ́tí ẹ̀.
Ojú rẹ̀ Àkóbọ̀, inú gáràjì ojú rẹ̀ Àkóbọ̀ ni ìyá Àmọ̀kẹ́ ti ń tọ́tí o.
Ìyá Àmọ̀kẹ́ ọlọ́tí lójú ní gáràjì ojú rí Àkóbọ̀. Ìyá Àmọ̀kẹ́ o, ẹ wá wò ìyá Àmọ̀kẹ́, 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 ìyá Àmọ̀kẹ́ ọlọ́tí, ẹ wá wò wọ́n. Hey, 6 million, million 6.4. Ìyá Àmọ̀kẹ́, ojú wọn rèé o, wọ́n ń tọ́tí ní ojú rin Àkóbọ̀ ní gáràjì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àkóbọ̀.
Tàòfíkì, Tàòfíkì kíni?
Tàòfíkì Àlàbí.
Àlàbí, ìyá Àmọ̀kẹ́ ọlọ́tí, tẹ́ ẹ bá ti jí sáyé láàárọ̀ ọ̀la, Àgídìgbò ni ẹ jí sí o. Hey, ìyá Àmọ̀kẹ́ ọlọ́tí, Tàòfíkì Àlàbí, tẹ́ ẹ bá ẹ jí sáyé láàárọ̀ ọ̀la, Àgídìgbò ni ẹ jí sí o. Ẹ̀jẹ̀ ọ̀run, ẹ̀jẹ̀ ọ̀run, controversial situation, ẹ̀jẹ̀ ọ̀run, ọmọ àlùbáríkà, ẹgbẹ́ wákàsọ ọmọ ló kọ, ẹ̀jẹ̀ àsọmọ ló kọ. Fáwàsí lásọmọ wá.
Fáwàsí lásọmọ wá.
Èmi bá bínú sọ fàwàsí sọkùnrin sáà ni ọkùnrin ni mọ̀ fún mi lájọ mọ̀ sọ fàwàsí náà ní ọ̀sẹ̀lẹ̀ ẹ̀ tún mọ̀ pé fàwàsí náà ni o. Kí ló kọ rẹ̀? Ẹ mú kọ rẹ̀. Ah! Ìyá ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ má dùn, ẹ má jókòó, ẹ má dùn, ẹ má dùn. Kí ló orúkọ ọmọ rẹ̀?
Òkìkí Ọlá.
Ah! Ọmọ mọ̀ sọ ló kọ mi àbí? Ah, tí ẹ ti bọ̀ Òkìkí Ọlá. Òkìkí Ọlá, ọ̀rẹ́rìn sí mi, ọ̀rẹ́rìn sí mi, ọ̀rẹ́ ẹ wá wọ ọmọ tuntun, adùn ọ̀kárí, ẹni tó ti bí òní bàjẹ́, Ọlọ́run ó wọ̀ ọ́, n ó sì lókìkí náà láyé, lókìkí dáadáa agbára Ọlọ́run. Ẹ anyway, ní ìbá ti sọ ẹ but o tí ì ní recognition kankan ní ìsìn, bí wọ́n rí ọlọ́ọ̀la àwọn ò lè dọ́ ọmọ, kò sí stigmatization kankan. So baby náà sì ni baby, baby, baby. Súnmọ́ microphone, ojú mi ti fẹ́ le, ti fẹ́ change. Ta ni bàbá ọmọ yìí? Ení. Ta ni bàbá ọmọ yìí? Èjì. Tẹ báyìí súnmọ́ ń di tọ́ bẹ́ẹ̀ ké ń sẹ́yìn náà ń di. Ta ni bàbá ọmọ yìí?
Fawaz.
Fawaz. Ṣé bàbá àbèjì ni Fawaz? Má mi rí sọ̀rọ̀ ni. Ṣé bàbá àbèjì ni Fawaz?
Rárá.
Lóde tó wá sọ fún mi pé bàbá àbèjì ọkọ ìyá rẹ ló fún ọ lóyún tẹ́lẹ̀?
Mistake.
Mistake? Don't let that mistake take you. Mistake kill your enemy. Ta ló kó àṣẹ? Ta ló ní kó sọ pé ọkọ ìyá rẹ ni kó lè bá báyé ọkùnrin yẹn jẹ́ nítorí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀? Ìlú ọmọ Nàìjíríà ṣe rántí sọ yìí. Bàbá àbèjì tó jẹ́ ọkọ ìyá ọmọ yìí, ẹni ẹ̀gbọ́n ọmọ yìí àtọmọ yìí takú wọn lélẹ̀ lórí ńjọ́ náà tí mo dẹ̀ sọ pé bó ṣe ń sọ̀rọ̀ o, ìgbọ̀rọ̀ rẹ̀ gbọ́, tí mo mú bọ́ta, tí mo ní káwọn èèyàn lọ bá ń tẹ̀nu, tẹ́mi náà tún tẹ̀nu, tọmọ ìfẹ́ lè jáde nú ẹ̀jọ́ náà. Ọmọ Fawaz sọ̀rọ̀ rẹ̀. Why are you playing me? Súnmọ́ microphone kó o sọ̀rọ̀. Kí ló dé bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó lọ́jọ́ yẹn, kí ló dé tó jẹ́wọ́?
Kò sí.
Kò sí. Ọmọ ọmọ jẹ́wọ́ ni?
No.
Kí ló tó wàá jẹ́wọ́?
Àyà mi ń já ni.
Àyà rẹ̀ ń já láti sòdodo. Ta ló ní kó sọ pé bàbá àbèjì ni? Dàmí lóhùn. O ti lọ, o ti sọ̀kalẹ̀ o, o ti sọ̀kalẹ̀ o. Máa discipline yẹn bí gan o. Dàmí lóhùn ni o, because that thing is not from you. Ìwọ kọ́ ló sọ. Somebody say it to your mouth pé mọ kódà bẹ́ẹ̀ pa ọ pẹlẹbẹ sáà mọ̀ sọ pé bàbá àbèjì ni. That is exactly what happened. Ta ló sọ pé kó sọ pé bàbá àbèjì ni? Dá mi lóhùn.
Ẹnìkan lọ́wọ́ kò sọ bẹ́ẹ̀.
Ẹ bá ń gbọ́ mọ́ yìí. Sọ ọmọ orí yọmí èyí náà ń fa Ọlọ́run tú ni. Ọ̀rẹ́ tí ọmọ mọ́jà lẹ́ẹ̀kan ní figbá rẹ̀ mú kọ́ nítorí ọba mi dánwò ìyá rẹ̀ tó jókòó yìí, ó yẹ kó wọ́n mọ̀ mí jù ọ lọ. Ta ló ní kó sọ pé bàbá àbèjì ni?
Ẹnìkan lọ́wọ́ kì í sọ pé bàbá.
Ẹ gbọ́ mọ́, ẹ gbọ́ mọ́, ẹ gbọ́ mọ́. Dídé dídé, èmi náà fẹ́ sẹ́mi mu, ṣùgbọ́n mi tẹ́mi fẹ́ mu, Ọlọ́run jẹ́ ìrẹ̀ ọ́ dáa fọmọ yìí. A ti mú mi tán o, a ti mú mi tán o, a ti mú mi tán, a ti mú mi tán, òkìkí, a ti mú mi tán. Agbádùn omi o, agbádùn omi púpọ̀, mi ń fàyìn gan. Súnmọ́ microphone ọmọ yìí, súnmọ́ microphone. Ọ̀yá, ta ló ní kó o sọ pé bàbá àbèjì ló fún ọ lóyún? Ọmọ ẹ̀mí tó bí tẹ́lẹ̀ méjì ọ̀gbọ́rọ̀ ni ọ̀gbọ́n tí mò ń bí ẹni. Súnmọ́ microphone kó dá mi lóhùn. Ta ló ní kó o sọ pé bàbá àbèjì ló fún ọ lóyún? Ọ lẹ́nu ni. Bó lẹ́ni ti jẹ́? Ọmọ yín ni. Ẹ jáde. Ó yá, dá mi lóhùn, ta ló ní kó sọ pé bàbá àbèjì ló fún ọ lóyún? Wọ́n jẹ́ ń bí ẹlẹ́lẹ́kẹta o.
Àǹtí mi.
Ẹ́?
Àǹtí mi.
Àǹtí ẹ wo? Kí lorúkọ àǹtí ẹ yẹn? Ó mọ orúkọ àǹtí ẹ ni? Ṣé kémi àti ẹ ó tún jáde? Ẹ wá tún já jáde lẹ́ẹ̀kan sí i. Ṣé o lè tẹ̀lé mi jáde lẹ́ẹ̀kan sí i? Kí lorúkọ àǹtí ẹ yẹn? Òmùkọ àǹtí ẹ. Ẹgbọ́n ọmọ lọ́wọ́ mi yóò mú ọkọ àǹtí ẹ nísìn. Ẹ bá ń gbọ́ ọmọ lọ. Kí lorúkọ àǹtí rẹ tó ní kó parọ́ mọ́ ìbàbá àbèjì pé ló fún ọ lóyún?
Màwùfá. Màwùfá.
Mọ̀rúfá ṣé ló dìde ń bí nìsín? Ẹ mú wá, ẹ mú wọlé.
Yé kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní òwú alátẹ tòun tàtẹ ní tẹ̀tẹ̀ gbogbo abòǹde lọ ṣàlàyé òní.
Ọ̀yá, kí lorúkọ àǹtí rẹ tó ní kó parọ́ mọ́ bàbá àbèjì pé ló fún ọ lóyún?
Màwùfá.
Kí ló porúkọ àǹtí rẹ ọ̀hún?
Màwùfá.
Àǹtí, ẹ kalẹ̀, ẹ sọ̀rọ̀ sí microphone.
Yes sir.
Kí lorúkọ yín?
Mọ̀rùfá.
Àǹtí Mọ̀rúfá, kí ló dé tẹ́ sọ fáàbúrò yín kó parọ́ pé bàbá àbèjì ló fún lóyún?
Mi ò sọ pé kó parọ́ mọ́ bàbá ìbejì, torí pé mi àti bàbá ìbejì ẹnu wọn ọ̀sẹ̀ mi o, kò rò mí o, mi ì kí wọn lóòótọ́, ṣùgbọ́n tèmi àti wọn bá jọ pàdé ara wa ń ta, àá gbẹ̀gbẹ̀ ara wa kọjá ni. Mo gbọ́ pé ó lóyún lóòótọ́. Ta ló fún ọ lóyún? Títí títí kò jẹ́wọ́, tóyún fi pé oṣù 8. Ọjọ́ tèmi àti ọ̀rẹ́ mi tá jọ ń jáde lọ, mo ní ìyá Jàmá, ọ̀ràn mi lọmọ yìí wà, èmi làkọ́bí ìyá, èmi làkọ́bí bàbá. Ó ní kí nídìí tí mo fi sọ bẹ́ẹ̀. Mo ní ó lóyún, a gbọ́ pé àmọ́ ẹni tó ní oyún, èmi náà sì wà jálé lọ́wọ́.
Ẹ dúró, àǹtí Mọ̀rúfá. Ọlá ńkọ́? Gẹ́ẹ̀tì mi ní ọlọ́pàá. Àǹtí Mọ̀rúfá, ọkọ yín ńkọ́?
Kò sí lára mi.
Tó kò sí wàhálà. Mò ń fà yín lé ọlọ́pàá lọ́wọ́ lálẹ́. Ṣé àmọ́ tán pè ní defamation of character?
Mi padà kò bá mi pátápátá.
Ó kó bára rẹ̀, ó kó bá yí ara rẹ̀, ó kó bá yí ara rẹ̀, ó fi rádaràda rédèrèdè rándanrandan, ọpọlọ tí ò sí nínú làákàyè rẹ̀ yẹn, ó fi kó bára rẹ̀.
Èmi kọ́.
Shut up. Òun náà ni ó jẹ́rìí, gbogbo ohun tó sọ ló ti wà recorded. Ìwọ ló ní kó pa irọ́ mọ́ bàbá àbèjì.
Èmi kọ́ ló jẹ́wọ́ fún.
Ọ̀rọ̀ Kí ló kàn á pẹ̀lú yẹn?
Èmi kọ́ ló jẹ́wọ́ fún. Ọ̀rẹ́ mi ló jẹ́wọ́ fún.
Ok, kí ló wá sọ fún wa sí? Ta ló jẹ́ Mọ̀rúfá?
Mi ni, èmi kọ́ ló jẹ́wọ́ fún ẹbí gbogbo àwọn aráàlú ẹ pé.
Ta ló ní kó sọ pé bàbá àbèjì ló bímọ fún ọ? Jẹ́ wọ́n ń gbọ́ wọ́n bá tẹ ọbí ó ti máa ń náyàn.
Tí nọ́mbà bá lọ.
Ń gbọ́ ọba débi ẹ ti máa ń náyàn, ẹni òun náà yóò pè é, yóò wà ẹ tọ́ lọ́jọ́ fún yẹn, òun náà bọ̀ police station. Kí ló kọ ẹ tọ́jọ́ fún? Ọ̀yá, dárúkọ ẹ, dárúkọ ẹ tọ́ lọ́jọ́ fún, dárúkọ ẹ fi tiẹ̀ kóbọ̀ náà kí tiẹ̀ náà bá.
Ìyá Jàmá ló jẹ́wọ́ fún èmi.
Ìyá Jamali àbí ìyá Jamali? Kí ló kọ rẹ̀?
Ó kọ rẹ̀ o.
Kí ló kọ ọkọ rẹ̀? Iṣẹ́ kí ni ṣe? Níbo ní gbé? Ọ̀yájúwe rẹ̀ kọ́ dára rẹ̀ mọ́ báyìí.
Ọlọ́run kẹ́ mi ni.
Ọlọ́run kẹ́mi. Ìyá Jamali, ọ̀rẹ́ Mọ̀rúfà, ó ń wo ọ̀rẹ́ rẹ̀ lórí àgídìgbò báyìí tó ń gbé lọ́lọ́run kẹ́mi. Ìyá Jamali, ó ń wò báyìí. Ibi èsè ibi tí ẹ̀ ti máa gbé ọ wèrè wà. Ọjọ́ ẹ̀wọ̀n kan wò yín ni mo mọ̀ pé ẹ̀ ṣe géèmù ni.
N parọ́.
Ẹ mọ sọ àbí sọ? Nígbà tá a bọ́ mo ní àwọn eléyìí máa ń play game ni. Ọkùnrin ọmọ fọ́ bí ọkọ̀ ọmọ fọ́ máa ń lóyún.
N parọ́.
Ọkùnrin lè ní tiẹ̀ lọ́wọ́, ó lè ṣe kinní kan o, but má wulẹ̀ káwọ́ lérí kò.
Kódà.
Kí lẹ̀ ń fún sọ́mọ náà ní fọmọ lọ́yàn?
Mo fi ọlọ́ọ̀bá sẹlẹ́rì. Mo fi.
Ẹgbẹ́jọ́ ẹ̀yin náà máa gbẹ́jọ́ táyìn náà wá bẹ́ẹ̀ ṣe wo àwọn ọmọ ọmọ náà lẹ wò láyé yìí. Ẹ máa gbọ́ ọmọ jójọ́ àní ẹ̀jìdé ká ẹ máa gbẹ́jọ́ mọ̀ ẹ sórí ìjókòó náà ti gbọ́ ọmọ jó ni. Ẹ máa gbẹ́jọ́ kí gbogbo ayé ọmọ rí yín.
Parọ́.
Wọ́n gbé ọmọ gbọ́ ọmọ jójọ́ gbọ́ ọmọ jó ẹgbẹ́gbẹ́ kọ́ ẹ̀tọ́ ọmọ ọmọ ń parọ́ bẹ́ẹ̀ yẹn mọ́ àdúrà àgbàlagbà yẹn kó tí ẹ bẹ̀rù ọjọ́ orí ẹ̀ kọ́ bẹ̀rù tó lè ṣẹlẹ̀ sóun lọ́la. Kí ló dé? Irú rọ́ ńlá ńlá bẹ́ẹ̀ lójú gbogbo ayé. You have deformed that woman and that man. Ah, lójú gbogbo ayé. Ọ̀rẹ́ rẹ ó débì ọmọ mi, ó jọ ọmọ rẹ só gbé lọ láti ilé ẹnu ìyá rẹ ọbọ tọ́jú ẹ̀ ńgbọ́ ọba wà níbi tó yẹ kó wà. Bẹ́ẹ̀ ni wọ́n pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágòdì látàrí irú irọ́ burúkú báyìí tẹ́ ẹ pamọ́ wọn. Tó bá jẹ́ wípé ọ̀dọ̀ ọlọ́pàá inú ti parọ́ tó sì takú báwọn títí tí wọ́n fi gbé matter yẹn tí wọ́n fi lọ establish ẹ̀ ní magistrate. Dídé kọ́ lọ fọ́ọ̀mù rẹ ní tó wá jẹ tọmọ jẹ sọmọ tiẹ̀ ni sẹ́yìn mẹ́ta tẹ wá ní o lè yọ ọmọ tiẹ̀ fẹ́ nìkan náà àwọn tó tẹ̀lé ọwá kọ́ ọlọ́mọ yanjú ẹ̀ ń ta ọjọ́ ọmọ lè kánná kí lè pé okú òǹbì mọ̀ tanra rẹ̀ yọ jáde lẹ́yìn kọ́ ọmọ gbẹjọ́ ni.
Ìyálé kan náà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n lọ establish matter yẹn ní kóòtù bẹ́ẹ̀ yẹn, wọ́n á kọ́kọ́ ní kí màá yẹn máa lọ sí remand, wọ́n á máa pò yí DPP. Tó bá jẹ́ pé takú bó ṣe takú yìí náà, wọ́n ní màá yẹn lẹ́jọ́ jẹ́ ni lórí ọ̀rọ̀ tí ọmọ ọwọ́ tí ọmọ ẹsẹ̀.
Tẹ̀tẹ̀ gbogbo.
Gbọ́mọ ẹ jáde kúrò lẹ́yìn irọ́ wo lọ́pàá mọ́. Ọ̀yá ẹ dìde mọ́lọ́tò mi tí mo fẹ́ ṣe ẹ̀yin ọ̀lọ́lé lálẹ́ yìí, ẹ lọ́lé lálẹ́ yìí. Ọlá àwọn tí ó wà kó wọn wọ́n ti ń bọ̀. Agbára Ọlọ́run, ẹ lọ́lé lálẹ́ yìí. Wù ní ngbọ̀ wọ́n bá bà ọ́ jẹ́wọ́ rúrọ́ ńlá bẹ́yẹ. Ọjọ́ yẹn mo ti mọ̀ pé mo ń sọ kí ni mo sọ fún yín gbàtà kó ń bì. Ó ní rọ́ lọmọ yẹn ń pa. Mo ní alákọ̀ọ́kọ́ bò ló ti ṣe bákan náà ni, ẹ̀kejì bákan náà ni, ẹ̀kẹta bákan náà ni.
Oró kan lè parọ́ ń bì kó máa ó dẹ̀ tún fẹ́ máa parọ́ lẹ́nu bí bá ti pa abẹ́rẹ́ tí wọ́n ti tán sáré gun lábẹ́rẹ́ tí tán sáré tó abẹ́rẹ́ òótọ́ ń bẹ ń bì.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, ẹ máa bá mi tẹ̀ ẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà kó wọ́n ba lè máa rí ẹ̀kọ́, ọgbọ́n, ìmọ̀ àti òye àti rírí ayé kan bẹ́ẹ̀ máa ní. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà wá bá yín o.